Akọ̀yà ńlá fún gbogbo ọmọ káàárọ̀ àjíire bí. Akọ̀yà ńlá fún gbogbo ọmọ káàárọ̀ àjíire bí, òun ni mo mú dání yìí. Ó jẹ́ ìkan láàárín nǹkan tí ọ̀pọ̀lọpọ̀ ọmọkùnrin tó ti sọ agbára nù, tí wọ́n bá ń lò ó, wọ́n máa rí agbára wọn padà. Pàápàá jùlọ obìnrin tí nǹkan oṣù ò jẹ́ ó gbélé ayé, nǹkan oṣù ń ṣe ségesège, kò jẹ́ kó róyún ní. Pẹ̀lú iṣẹ́ yìí, nǹkan oṣù á padà. Èpogi tó lágbára kan ni. Ṣùgbọ́n kí n tó lọ síbẹ̀, gbogbo ológo ọmọ ìdílé, mo fẹ́ kẹ́ súnmọ́ bí báyìí. Wàá máa bá ènìyàn rìn, á dẹ̀ máa lépa àti gba ògo lọ́wọ́ rẹ̀. Tó o bá múra, company ńlá tó dá sílẹ̀, iléeṣẹ́ ńlá tó dá sílẹ̀, ẹni tó fi ṣe managing director, ǹjọ́ mọ̀ bóyá ó ní plan tó yàtọ̀? Tó o bá múra, wọ́n á dojú ẹ̀ délẹ̀. Èmi ti rí ẹni tí ènìyàn fi ṣe agbọ̀rọ̀dùn, last man standing, òun ni ìyàwó ilé ẹ̀. Ìyàwó ilé ẹ̀ padà ta company ẹ̀, ó padà lọ fi owó yẹn fẹ́ ọkùnrin míì, ó bọ́kùnrin lọ. Ẹ gbọ́ dáadáa, èmi ti rí obìnrin tó fi gbogbo ilé ayé ẹ̀ tó lọ fi bẹ̀bẹ̀ lọ́dọ̀ àwọn àgbà wípé kọ́kọ́ lè rí ilé ayé gbé. Ṣùgbọ́n sí ìyàlẹ́nu ńlá, ọkùnrin yìí padà ó fẹ́ àbúrò ẹ̀. Ta ló máa ṣe tí ò ní dùn? Ta la wá fẹ́ fi ọ̀rọ̀ lọ bí ò bá ṣe Lédùmarè? Ẹ gbọ́ o, ènìyàn rere kù. Tó o bá sọ pé kò sí èèyàn rere mọ́ torí ẹ̀ ló ṣe fẹ́ máa hùwà ìkà, wàá bá ẹrù ẹ níbodè, olè ò ní gbé láyé tó wà yìí àbí láyé tó tún bọ̀. Ẹ gbọ́ mi, mo fẹ́ béèrè lọ́wọ́ wa. Èyí táwa ń ṣe fúnra wa ọ̀tọ̀, èyí táwọn gọ́fúmẹ̀ntì ń ṣe fún wa ọ̀tọ̀. Ẹ jọ̀ọ́ ẹ̀yin ènìyàn, kí ló fà á? Mo ṣàkíyèsí wípé àwọn oògùn tó lágbára tó ń tà ní chemist kò sí ní chemist mọ́. Research débẹ̀. For example, anti-malaria chloroquine original tó ń tà fún wa nígbà yẹn, ó ti yàtọ̀. Oògùn ibà, ẹ ò gba coronavirus, wọ́n ní kó má tà fún ènìyàn. Kí ló lè fà á? Ẹ gbọ́, onídìí akọ̀yà ò bá wà nílé. Ẹ̀yin tẹ̀ wá ní diaspora, ẹ̀yin lẹ nídìí ẹ̀ jù. Ẹ gbọ́ eléyìí dáadáa. Wọ́n ń pe kíní kan ní Ampiclox, wọ́n ní Bisham Ampiclox, wọ́n ní ordinary. Kí ló dé tí wọ́n kó Bisham Ampiclox kúrò nílẹ̀ nígbà tó jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ ń lò ó, tára wọn ń dá? Kí ló wá dé tí wọ́n kó kúrò nílẹ̀? Kí ló dé tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ oògùn tó ń ṣe ènìyàn ní ire lágọ̀ọ́ ara, tó ń wò yàn sàn pátápátá, téèyàn ní máa padà lọ lo oògùn mọ́, kí ló dé tí wọ́n ń fi ọlọ́pàá mọ́ àwọn tó bá ń tà á? Ọmọ Yorùbá, jígìrì nílẹ̀ Nàìjíríà, nǹkan ń ṣẹlẹ̀, nǹkan kan. Ẹ gbọ́, ìyàwó ilé ń bá ara wọn jà lọ́jà, wọ́n ń jà sí Haúsá Fúlàní pé ọ̀rẹ́ mi ni, èèyàn mi ni, olólùfẹ́ mi ni, ó dẹ̀ lọ́kọ nílé. Kí ló fà á? Torí tòmátì tó ń tà fún wọn. Ẹ gbọ́, kí ló ṣẹlẹ̀ táwa ò ní tòmátì mọ́ ní àwọn farm wa? Kí ló ṣẹlẹ̀ sí farm wa tí farm wa ò dúró déédéé? Ah, nǹkan ṣe wá. Ọmọ Yorùbá, ẹ dìde, ẹ jí gìrì, ẹ jára yín gbà. Mo fi iṣẹ́ yìí sílẹ̀ torí àwọn tá a dìjọ ń ṣe ilé ẹ̀kọ́ ìmọ̀ àti òye ilẹ̀ Yorùbá, kí ilẹ̀ Yorùbá bá máa parun ni mo ṣe fi sílẹ̀. Mi ò fi sílẹ̀ tán o. Ìwọ tó o bá sí nínú group wa, wàá san 10,000 kí n tó lè fún ẹ ní àṣírí. Ẹ gbọ́, àwọn míì lórí ọ̀fẹ́ àti fún yín lóògùn kéékèèké láì gbowó. Àwa náwó láti wá àṣírí ni. Ó lójú ìlú tá ò wọ̀ nílẹ̀ adúláwọ̀ ká lè wá àṣírí. Ẹ gbọ́ bí iṣẹ́ yìí ṣe lọ. Akọ̀yà ńlá, akọ̀yà ńlá.
Akọ̀yà ńlá fún gbogbo ọmọ káàárọ̀ oòjíire bí. Ẹ gbọ́ bó ṣe lọ. Mo máa fún yín níṣẹ́ ìtorí ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n ọmọ ológo ìdílé tó ti lé kúrò nílé. Ọ̀pọ̀lọpọ̀ agboolé kò sólú ọmọ níbẹ̀ mọ́, olú ọmọ ti sá lọ. Àwọn ẹ̀dá tó wà níbẹ̀ tó kù ládùúgbò yẹn, òun làwọn tó ń ṣiṣẹ́ fún àwọn àjèjì ènìyàn láti make sure pé kò sí ọmọ ológo nílé mọ́. Ìdí nìyẹn tí mo ṣe fẹ́ fi iṣẹ́ yìí sílẹ̀. Wàá lò ó, wàá fún gbogbo ọmọ rẹ lò. Ẹ lọ kíyèsí gbogbo ìdílé, ilé agboolé, ọ̀pọ̀lọpọ̀ ló wà nílùú òyìnbó, wọn lágboolé mọ́, ó pa mí lẹ́kùn. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin lónìí ló jẹ́ àwọn ní breadwinner, wọ́n ti yà wọ́n ní wèrè, wọn ò mọ̀ tó kàn mọ́, wọ́n kàn wà ní, wọ́n kàn manage ara wọn ni. Ayé ti ṣe ìkà fún wọn. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ tó yẹ kó gbógo ìdílé jáde, ẹ̀ka lẹ̀ ti ta wọn, ó ti gé wọn jẹ, wọn ò ríṣẹ́ ṣe. Ẹ gbọ́, ẹ lọ sáré, ẹ bá mi dán iṣẹ́ yìí wò. Ẹ bá mi wá ewé pápá san, ẹ bá mi wá atare mẹ́ta, torí mo fẹ́ kẹ́ fún yàn lò. Àmọ́ ọmọ yín àti ìyàwó yín ni o, kì í ṣe anybody. Atare mẹ́ta, ewé pápá san. Wọ́n ń pe ewé kan ní ewé dágunró. Ẹ̀yin èèyàn, ẹ bá mi wá, ẹ gbọ́ eléyìí dáadáa. Wọ́n ń pe kinní kan ní ìtágìrì, ẹ lọ bá mi wá. Ó di mẹ́rin o: ewé dágunró, ewé pápá san, atare kan. Tó wá jẹ́wọ́ nìkan ló fẹ́ lò ó gẹ́gẹ́ bí ògo ìdílé. Tó bá fẹ́ fún ọmọ rẹ lò, lo atare mẹ́ta. Ẹ má gbàgbé, ẹ jọ̀ọ́, ewé pápá san, ewé dágunró fún wa tọmọ rẹ. Atare mẹ́ta ní kẹ́ ẹ lò. Tó wájà atare kan kò ṣeé fún yàn lò mọ́, àti ìtágìrì fúnra ẹ̀. Ẹ jọ̀ọ́, mo tútù pé má gbàgbé, wọ́n ló lògo gbọ́dọ̀ rógo rẹ lò. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn wà lamẹ́ríkà, wọ́n wà ní Germany, wọ́n wà ní Saudi Arabia, wọ́n wà nílùú Àràbù, wọ́n wà ní Europe, wọ́n wà káàkiri Asia countries. Ọmọ Yorùbá ni wọ́n ń jìyà, wọ́n sunkún gidi. Mo gbàdúrà, ẹ máa bọ́. Ewé pápá san, ewé dágunró pẹlẹbẹ ni o, ewé dágunró pẹlẹbẹ, ewé pápá san, ewé dágunró pẹlẹbẹ, ìtàgìrì ẹyọ kan péré pẹ̀lú atare. Ẹ bá mi gé ìtàgìrì yẹn wẹ́lẹ́wẹ́lẹ́, gé wẹ́lẹ́wẹ́lẹ́, gé wẹ́lẹ́wẹ́lẹ́, ẹ dà sínú apẹ tuntun. Ẹ fi ewé àkókò fọ inú àti ẹ̀yìn. Tẹ́ ẹ bá rí ewé àkókò, ẹ bá mi lo ewé èèpín, ẹ fọ inú àtẹ̀yìn, ẹ da ògógóró tuntun sí, ẹ fi ṣàn án. Ẹ ju atare mẹ́ta sí, ẹ kó ewé pápá sọ sí, ewé dágunró pẹlẹbẹ tó pọ̀ dáadáa, ẹ bá mi kó sí. Ẹ ò gbọ́, ẹ ṣá ìtàgìrì yẹn kélébé, ẹ jẹ́ kó jẹ́ 21. Ẹ bá mi jó. Tẹ́ bá ti jó tán, ẹ lọ wá àkùkọ adìyẹ tó kọjá yé já ọ̀run. Ẹ gbọ́, oògùn akọ̀yà tó lágbára ní wàá bọ́ ọmọ rẹ̀ á bọ́ níbikíbi tó bá dé láyé. Ayé ò ní gbé lọ lójijì, kò ní wọ sàárè lójijì. Ẹ wo bàbá Mohbad bó ṣe ń sáré kiri. Tó bá ti ṣerú eléyìí ni wọn ò ní máa disturb Jésù. Mi ò fi yọ̀ wọ́n, mo gbàdúrà fún wọn lásìkò yìí wípé wọ́n á bọ́ lábẹ́ ogun. Ẹ lọ gbìyànjú eléyìí, ó dá mi lójú. Ewé pápá san tó pọ̀, ewé dágunró pẹlẹbẹ tó pọ̀, ìtágìrì ẹyọ kan péré, gé sí 21 àti atare mẹ́ta. Ẹ jó pọ̀. Tẹ́ bá jó pọ̀ tán, ẹ bá mi kó sórí aṣọ funfun tó bá ti tutù ní o, àìjẹ́bẹ̀ á ju aṣọ yẹn dànù. Aṣọ funfun, ẹ kó sórí ẹ̀. Tó bá ti tutù, ẹ lọ wá àkùkọ adìyẹ tó kọjá yé já ọ̀run, ẹ gé sí, ẹ gé, ẹ dú, ẹ jẹ́ kẹ́jẹ́ kó dà sí gbogbo tẹ́ jó yẹn. After some time, àwa gbẹ. Ẹ má sa sóòrùn tó fi máa gbẹ. Inú ilé ní kẹ́ gbé sí, kátẹ́gùn fẹ́ sí kó gbẹ. Tó bá ti gbẹ tán, ẹ bá mi rún búlúbúlú, ẹ tún lọ, ẹ sọ di ẹbu pátápátá, ẹ bá mi rọ́ sínú àdó, ẹ so kọ́ ẹnu ọ̀nà. Ẹ gbọ́, ìbẹ̀rẹ̀ oṣù ni wọ́n máa ń lò ó. Ó ní bọ́ ṣe máa ń lò ó. Ìwọ tó bá fẹ́ mọ bọ́ ṣe máa ń lò, wá join group wa. Tó bá fẹ́ join group yẹn, 10,000, 30,000, 50,000, ó ní class. Ìtagbára ẹ bá gbé, òun ni kò join. Àìjẹ́ bẹ́ẹ̀, tó bá fẹ́ mọ bọ́ ṣe ń lò, wàá sanwó ni. Owó là ń ná.
Kólú ẹ má do oníbàárà òjijì lórí íńtánẹ́ẹ̀tì. Ẹ náwó fún wa, amọ̀nà àti pàdé àwọn tó mọ̀nà, á dòwò pọ̀ pẹ̀lú àwọn tó mọ̀nà. Owó la ná débẹ̀, ìlàkàkà ènìyàn la ná débẹ̀. Ẹ join group yẹn, ẹ bá ń bẹ̀ lọ́fẹ̀ẹ́. Nǹkan ń lọ nínú group yẹn lọ́wọ́lọ́wọ́ láìpẹ́, ọ̀fẹ́ ni. Ṣùgbọ́n ẹ gbọ́, tó o bá sí nínú group, pè mí tó bá nídìí iṣẹ́ yìí. Tó bá jẹ́ ìwọ lológo ìdílé tọ́dẹ̀ ń lé ẹ kiri, wọ́n daṣẹ́ rú, wọ́n dọ̀nà rú. Ó lè jẹ́ obìnrin, ó lè jẹ́ ọkùnrin, wàá lo iṣẹ́ yìí. Ewé pápásán wà ń bẹ̀, ewé dágunrú pẹlẹbẹ wà ń bẹ̀, àtàrí wà ń bẹ̀, ìtagìrì ó wà níbẹ̀. Ẹ jó, ẹ kó sórí aṣọ funfun, tó bá ti tutù, ẹ pa àkùkọ ẹdìyẹ sí. Ó ní bẹ́ẹ̀ ṣe máa lò ó, ó ní iye gbẹ́rẹ́ tẹ́ máa fi sín. Ìbẹ̀rẹ̀ oṣù lẹ́ máa ń lò ó. Ó lẹ́kọ̀ọ́ eléwé nínú. Tẹ́ bá fẹ́ mọ bó ṣe ń lò ó, ẹ pè mí 09159531211. Ẹ yé bínú sí mi pé mi ò gbé kọ́. WhatsApp voice note ní kẹ́ ẹ ṣe. Mò ń fi eléyìí sílẹ̀ torí wípé ìyà ń jẹ àwọn ènìyàn. Wàhálà kàkà ni o. Ẹni tó wá lóun fún ẹnì kan lọ́fẹ̀ẹ́, òun ló mọ bó ṣe ṣe. Mi ò bá wọn jà sí o, ṣùgbọ́n nǹkan ọ̀fẹ́, ẹ gbọ́ dáadáa, olójú ibi tó dé, olójú nǹkan tá à ń fi sílẹ̀ lọ́fẹ̀ẹ́. Ẹ ṣe yẹn lé ní fún akọ̀yà tó lé. Béèyàn bá lù ẹ́ tí apẹ́ ẹ̀ á súnkì lójijì, àti gẹ̀ẹ́tì ẹ̀ o. Béèyàn bá lù ẹ́ tápẹ́ ẹ̀ á fọ́ sí mẹ́ta, ó dẹ̀ lè bá bẹ́ẹ̀ kú tí ò bá bẹ̀bẹ̀. Tó bá jí ẹ gbé, tó bá ṣe ẹ́ níbi tí wàhálà dé bá wọn. Ẹ gbọ́, ẹ lọ bá mi gẹ̀ẹ́tì. Ẹ má bínú, service yẹn lọ ń bọ̀. Ẹ bá mi wá ògiri àlàpà ilé àtijọ́ tó kọjú síra, tó wó fúnra ara ẹ̀ lójijì nípasẹ̀ àjájù. Ẹ bá mi wá, ẹ bu díẹ̀díẹ̀, ẹ bù pamọ́. Igi ìrókò tàbí igi àràbà ńlá tó déédéé yá lulẹ̀ nípasẹ̀ àjájù fúnra ara ẹ̀ tí ó ṣe ẹ̀yìn lẹ̀ wó, ẹ bá mi gé ẹnu ibi tó ti wó yẹn, ẹ bá mi gé díẹ̀ pamọ́. Àtàrí mẹ́ta, ẹ bá mi kó pamọ́. Ẹ gbọ́ eléyìí dáadáa. Ògiri àlàpà yẹn takọ́tabó ní o, tó wó lulẹ̀ lójijì, àwọn ilé ayé àtijọ́ tó fèsì ara wọn yẹn. Ẹ bá mi bu iyẹ̀pẹ̀ díẹ̀díẹ̀ gẹ́gẹ́ bí olú ọmọ ìdílé wọ́n tó mọ̀ pé lógo láti lò ó dẹ̀ ṣe tán àti fẹ̀mí ẹrú bọ fẹ́ bí àbí fún ìlú. Ìwọ ni mò ń bá wí. Ẹ bá mi wá orí òkété kan àti orí ejò kan tí wọ́n pè ní ọká. Orí òkété àti orí ọká yìí, ẹ máa gún papọ̀ ni o. Ògiri àlàpà, ògiri ayérayé, àwọn ilé àtijọ́ tó fèsì ara wọn tó wó lulẹ̀ fúnra ẹ̀, ẹ bu yẹ̀pẹ̀ díẹ̀díẹ̀ lọ́tún àtòsì, takọtabo la pè é. Ẹ bu yẹ̀pẹ̀ oríta mẹ́ta, ẹ bá mi wá atare, ẹ bá mi jó àwọn yẹn ni o. Ẹ má jó orí òkété àti orí ọká yẹn o, ẹ máa gún àwọn yẹn ni o. Ṣùgbọ́n atare, ògiri àbáláyé méjì tó wó lulẹ̀ tó dẹ̀ fèsì ara wọn, igi àràbà tàbí igi ìrókò ńlá tó wó lulẹ̀ fúnra rẹ̀, ẹ bá mi gé ẹnu ibi tó ti wú gé yẹn, ẹ bá mi gé pẹ̀lú àtàrí. Ẹranko kẹranko èyíkéyìí tó kú fúnra ẹ̀, bóyá mọ́tò pa àbó ṣàìsàn kú tí ó ń ṣe wọ́n ló pa fúnra ẹ̀, ẹ bá mi yọ egungun apá ẹ̀, ẹ bá mi yọ egungun ẹsẹ̀, ìbá jẹ́ tọ̀tún, ìbá jẹ́ sòsì, ẹ bá mi jó gbogbo ẹ̀ pátápátá pẹ̀lú àtàrí mẹ́ta yẹn. Ẹ má jó orí ọká yẹn pẹ̀lú orí òkété, ẹ máa gún àwọn yẹn, máa sọ di powder ni o. Ẹ máa pò pọ̀. Ó ní bẹ́ẹ̀ ṣe máa lò ó, oníṣẹ́ tá a fi ń ṣe. Ìwọ tó bá wà nínú group wa lóní lọ́fẹ̀ẹ́, torí pé ẹ ti sanwó group. Ìwọ tó sí ní group, o máa sanwó ìdíyelé kó tó lè gba complete ẹ̀. Nọ́mbà tẹ́ máa pè lélẹ́yìí, ẹ máa fi awọ ìjímèrè lẹ́ máa lọ wá, ẹ máa fi rán ìfúnpá ni tàbí kẹ́ fi rán ìgbàdí. Ó ní gbólóhùn mẹ́ta kan tẹ́ máa sọ, ó ní tẹ́ máa ṣe sí. Ẹ gbọ́, béèyàn bá kọlù ẹ lójijì, bóyá o wà ní farm, bóyá o wà nílé ẹbí, wọ́n fẹ́ pa ẹ́, wọ́n rí pé wọ́n lògùn òdílé, wọ́n fẹ́ wéṣì ẹ, kọ́ lè ta lé, kọ́ lè ta oko yín, àìdá fún Fúlàní ni àbí fún Yorùbá àbẹ́ ní bọ́dẹ̀ àbí fún Yíbò. Tó bá lù ẹ́ lójijì, apá wọn máa kó sínú tàbí kó fọ́ sí mẹ́ta tàbí kó ya wẹ́lẹ́wẹ́lẹ́. Àṣẹ ni, àṣírí ni, arìndébẹ̀ ni o, agbàdúrà débẹ̀ ni o. Ẹ gbọ́, èmi ò bá wòlíì jà, èmi ò bá àfáà jà, èmi ò bá ẹlẹ́sìn kan àbáláyé, èmi ò bá wọn jà, ilẹ̀ mú pé. Ẹ gbọ́, ohun tèmi ń sọ ni wípé àní àṣẹ ọ̀run gbénú àwọn ènìyàn.
Ọlọ́run dẹ̀ fi àṣírí sílẹ̀ láì pààyàn, láì gé orí, láì gé apá, láì gẹ́sẹ̀ ènìyàn. Àwọn ẹranko t'Olúwa dá sínú igbó fún lílo ọmọ ènìyàn ni. Ẹ gbọ́ nọ́mbà tẹ́ máa pèrè: 09159531211. Wo obìnrin kan tí mú nǹkan oṣù ẹ lọ, ìwọ ọmọ ológo ìdílé tó ti lówó rí tó lówó mọ́, ó sì lọ lú òyìnbó, ṣùgbọ́n wọ́n fà ẹ́ padà wálé, ó wá jámọ́ èèyàn, wọ́n fi ẹ́ ṣe yẹ̀yẹ́. Ó wà nílùú òyìnbó, wọn ò jẹ́ orí bá ti ṣe. Pé nọ́mbà yẹn, WhatsApp voice note, WhatsApp voice note, WhatsApp voice note. Ẹ má pè mí direct, drop message yẹn, máa kà, máa reply yẹn. Kò sí ní tá a ṣe tá ò náwó sí. Ohun táyé bá sọ ní dà lọ́ máa fi gbóni lọ́la. Owó tèmi fúnra mi ń ná kò kéré. Ẹ fi owó support ìrìn àjò yìí, Ọlọ́run á fowó support yín. Mò ń mú àwọn iṣẹ́ kan bọ̀ láìpẹ́. Tó o bá ti ń lò ó, béèyàn bá ti perí ẹ láì dá, ó máa kú ni. 100,000 wà, 150 wà, kì í ṣe iṣẹ́ kékeré. Bó o bá ti ń gbé sára tó wà nílùú òyìnbó, wàá máa tàn bí òrùn ni. Ẹni bá perí ẹ àbí lo nǹkan tí ò tọ́ láti fi bá ẹ sọ̀rọ̀, láti dẹ̀ láàmú làbí láti gbowó lọ́wọ́ ẹ, ara máa pa lójijì ni, tàbí kó kú kú ọ̀wọ̀wọ́, tàbí kó yàwó, tàbí kó sínwín. Ẹ ìwọ tó gba ìyàwó ẹ tàbí tó gba ọkọ ẹ, àṣírí wà. Pé nọ́mbà yẹn: 09159531211, WhatsApp voice note. A ò ní ṣe lásán, a ò ní kábàámọ̀ pé ee, kí ni mo wá ṣe láyé. Lábẹ́ bó tilẹ̀ òǹkórí, ògo rẹ̀ máa fọ̀hún, ògo mi máa fọ̀hún. Ẹni tó bá ní kò ní rí bẹ́ẹ̀, ogun ọ̀run á fi wọ́n ṣètùtù àdúrà. Àpótí ẹ̀rí, ìtẹ̀síwájú adúláwọ̀, ìtẹ̀síwájú ọmọkọ ilẹ̀ Yorùbá. One love, God bless us all.